Kíwa kíwa, mo kíwa kíwa o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń wò mí àbí tẹ tí ń gbọ́ mi, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kó Owó èmi mò ń jẹ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi o, happy Sunday o. Gbogbo ibikíbi tá a bá wà, ṣọ̀pọ̀lọpọ̀ láyé láyé àti ní àyè wa. Ẹ bá ń kàdí ìsà o, òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá ń kàdí ìsà o, òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá ń kàdí ìsà o, òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Igbógun, Igbó òòṣà, ọmọ ṣọ́gun ṣọ́gun o, ọmọ ṣọ́gun ṣọ́gun. Ọlọ́run o, ẹ bá ń kàdí ìsà o, òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Ẹ bá ń kàdí ìsà o, òòṣà ẹni là ń gbé gẹ́gẹ́. Their father, ìyá wọn, their mother, wọn tó bẹ tó bẹ ẹ. Wọ́n ní bónírèsí kò bá fi gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè ṣe kí ni, kò lè parun. Bèlè tàṣepọ̀ nírèsé gan takú pé eléyìí àjọ máa fi gbá ìdí to the last igbá ni. Ikú ò ní yọwọ́ ẹ̀ láwo òòṣà mi. Bẹ́ẹ̀ ni, àrùn ò ní yọwọ́ ẹ̀ láwo nínú Yorùbá Nation yìí. Ẹ yo, ẹ jìyà gan-an, òòṣà mi, òòṣà mi, ẹ jìyà gan-an. Wọ́n lè ṣe fìyà yẹn jẹ yín lọ́wọ́lọ́wọ́. Tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ tó bá ní ìfẹ́ Yorùbá Nation, tó ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, wá lọ kó wo sàkó gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó wà nílé lóko lẹ́yìn odi, èèyàn mélòó gan ló kí ẹ̀ nípa ilẹ̀ Yorùbá mọ́? Bá mi kọ síbi comment section. Leaders mélòó sẹ́? Mo challenge gbogbo wa, leaders mélòó ló mọ̀ tó kí ẹ̀ nípa ilẹ̀ Yorùbá àti ìran Yorùbá, tí ò ṣe pé ìmọ̀tara ẹni nìkan lóníkálùkù wọn jà fún? Bá mi kọ síbi comment section. Ṣùgbọ́n tó bá wá rí, kì í ṣe pé kò sí rárá rárá náà o. Ẹni orí yóò dilé ní àtẹni tó máa tẹkùn, àtẹni tó máa rẹkùn, ó kéré báyìí ni àwọn méjèèjì ti máa máa wora wọn. Ẹni tó wá fẹ́ ṣàyà gbangba, tó fẹ́ gbójú jáde, tó fẹ́ gbóhùn jáde tí gbogbo ayé kí ó rí, ìyẹn ló kù báyìí. Kò sí, kò sí. Ṣé mo parọ́ ni? Ẹyẹ tí ó ṣe bí ọ̀kẹ́ ọ̀tí rí bẹ́ẹ̀ ni. Ṣé mo parọ́ ni? Mi kàn déédéé máa polongo Ìgbòho. Iṣẹ́ tí Ìgbòho ṣe, òun ló fà á. Ìwọ náà wò ó. Ẹ ṣé Ìbàràpá nìyẹn àbí gangan? Lára àwọn iṣẹ́ tí bá mi ò ṣá ti ṣe sẹ́yìn sẹ́yìn nìyẹn o, tá a fi pariwo awareness. Ẹ̀yin tẹ́ wá bú Ìgbòho, a máa dédé gbọ́ wípé àwọn ọmọ aláìníran tí wọ́n ní kọ̀rọ̀ rẹ̀, tí wọ́n lè gbé ibà, àwọn kò lè gbójú jáde, wọn ò lè bọ́ síta. Àtijọ́ ta ti ṣe rally Yorùbá Nation tí wọ́n wà ń bẹ̀ tán fetí gbọ́, ìjẹ́ wọ́n kópa? Wọ́n tún fi rally tí wọ́n ò attend, tí wọ́n ò contribute, wọ́n tún fi make owó, wọ́n tún fi powó. Can you imagine? Ìyẹn iṣẹ́ tí àwọn eléyìí tí yóò ṣàṣe sílẹ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọmọ àlè àárín ilẹ̀ Yorùbá tí wọn ò tagi lọ́fẹ́ lọ́gbẹ́, tí wọn ò tàgùrọ̀ lọ́fà, tọ́dẹ̀dí ẹ̀mú, tọ́dẹ̀dí ọ̀pẹ, tán gbẹ́nu sókè báyìí, wọ́n rò pé ríro ló ń ro ni. Iṣẹ́ yìí tẹ̀síwájú. Àní bí aṣọ bí iná ò bá tán láṣọ, ẹjọ́ lè tán lẹ́ẹ̀kan náà. Ìwọ náà tún máa wo fídíò yẹn. Ara iṣẹ́ tí ò ṣàṣe nìyẹn. Ṣé o ti gbàgbé ni? Tẹ́ bá gbàgbé mi, á máa rán yín létí kẹ́ ẹ lè mọ̀ wípé bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́kọ́jọ́. Àtàrí àjànàkú lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣẹrù ọmọdé. Ibo lẹ ti rìn dé? Kí lẹ ti ṣe? Awareness mélòó? Ẹ bá wa bí àwọn ọmọ bútúkẹ́, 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 ìyá yín bútúkẹ́, bútúkẹ́, ìyá wọn, ìyá wọn bútúkẹ́, bútúkẹ́. Ẹ bá wa bí àwọn ìyá bútúkẹ́, àwọn bútúkẹ́ group, omi ìnira set of people. Ẹ ní kí wọ́n sọ fún wa, kán fún wa ní nọ́mbà iye new members tí wọ́n ti kó wọnú movement látìgbà tí wọ́n ti ṣe é. Even lọ́dọ̀ wọn bẹ̀bẹ̀, èèyàn mélòó ni wọ́n ti jèrè ọkàn ẹ̀ nílì? Kò sí, kò lè yé wọn. Ẹni Ọlọ́run rán yàtọ̀ sẹ́ni pé mo fẹ́ para mi kú sí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ tó wá sọ tó ní Ìgbòho takutu, Ìgbòho tiẹ̀ ó takutu, ara kútú tí Ìgbòho ta nìyẹn. Jọ bá wa gbé kútú bàbá ńlá bàbá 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 yín wá, bá wa gbé síta. Àwa wí tán, àwọn òpó ní ẹ wá gbọ́ nǹkan tó ń sọ. Ǹjẹ́ ti gbọ́ latest nǹkan tí wọ́n ti ní ìgbà iléyà yìí báyìí ni wọ́n máa lé àwọn Mákindé àǹkó? Ẹ jẹ́ agbọ́ràn, ẹ jẹ́ asáré gbélé.
Gbogbo gómìnà pátápátá wípé kí wọ́n Ọpẹ́ o, ẹ bá wa gbégbá ọpẹ́ o, gbogbo ilé, ẹ bá wa gbégbá ọpẹ́ o. Ìgbà òmìnira 2023 ti gba, Yorùbá ti gba. Wọ́n ti sọ fún gbogbo àwọn gómìnà pátápátá, gbogbo àwọn gómìnà pátápátá, gbogbo gómìnà pátápátá ipe kí wọ́n kúrò lórí state oníkálukú fún ọ̀tẹ́rì mú bọ̀ lẹ́yìn ọdún o. Ah, ìyá ẹ ṣe lè tán. Ah, ẹ try o. Ẹ wò wọ́n sọ fún anybody sí o, ìwọ tó bá wà ní àjò tó wà anybody, tètè jẹ́ ìwé kó máa lọ sí ní Nàìjíríà, ìlú Odùduwà o. Ẹ máa lọ lé o, ìyá wa ti gbà o. Ah, obìnrin try gan o. Ah, mo fọ́ o. Ah, ẹ wọ, ẹ tètè jẹ́ ká dé wọ́n náà and then according to kọ́tọ́ tó sọ, wọ́n ní wọ́n ti sọ fún gbogbo àwọn gómìnà kọ̀ọ̀kan wípé kí wọ́n kúrò níbẹ̀, àwọn interim ń bọ̀, àti pé àdúrà tá a ṣe tán ní pé kí gbogbo anybody kan fi ẹsẹ̀ kalẹ̀, wípé Ọlọ́run ti pè wọ́n. So Ọlọ́run dẹ̀ ti sọ, Ọlọ́run ti sọ fún wa, sọ fún wọn. Jẹ́ gbogbo ẹni tẹ́ bá wà nílùú Àràbù pátápátápátá, compulsory, àti wọ́n tó wà nílùú òyìnbó, gbogbo yín pátápátá, kí gbogbo yín kẹ́ padà sílẹ̀ Oòduà o. Ah, ìyàwó oníṣìírí lè ṣe o. Ah, wọ́n rí ilé ìṣe o, àbígbà tó padà gbálẹ̀ Yorùbá fún wa.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti gbọ́ pé kí ni òun lẹ fẹ́ tí yín gbọ́ yẹn? Wọ́n ní twenty kò tún ṣe òmìnira 2022, ó ti wọ 2023. Yéèbà, ayé lọ, à ń follow ẹ̀. Wọ́n náà ti declare, wọ́n ní màmá Òbútúkẹ́ ẹ̀, wọ́n náà ti fi lẹ́tà, ó tiẹ̀ ti kò ṣe lẹ́tà gan, ó ti pe gbogbo all the Yorùbá land governors, South West governors pátápátá, gbogbo gómìnà pátápátá náà ní ìyá Òbútúkẹ́ ló ti pè báyìí pé, you know what, ó yá, máa palẹ̀ ẹrù yín mọ́, àwọn fẹ́ wá take over. Àdẹ̀wádé fàsìkò yìí sọ fún ìjọba Nàìjíríà di all six state governors nílẹ̀ Yorùbá, under the leadership of Baba Professor Banji Akintoye àti bàbá wa Ayílóge àti bàbá wa Dr. Sunday Igboho, àwa ò mọ nǹkan kan nípa àwọn tó fẹ́ wá plan coup ò, torí coup nìyẹn. Lótìtọ́ ni bàbá Adé Professor Banji Akíntóyè ni wọ́n lead Yorùbá Nation self-determination. Ó yàtọ̀ sí òmìnira 2022. So in case tẹ́ bá rí anybody tí wọ́n bá bọ́ síta, wọ́n lè wọṣọ kan, print ẹ̀ kan, fi Yorùbá Nation sára ẹ̀, bàbá Akíntóyè àti àwa yìí, a ò mọ kankan nípa ẹ̀, torí pé àwọn yẹn wọ́n bọ̀, wọ́n fẹ́ wá plan coup, wọ́n náà fẹ́ wá gbàjọba tipátìkúùkù lọ́wọ́ ẹ̀yin gómìnà Lagos State, gómìnà Ondo, gómìnà Kogi, gómìnà Èkìtì, gómìnà Ọ̀yọ́ àti tọ̀ṣun. Wọ́n ní gbogbo yín igbó, wọ́n ní kẹ́ lọ igbó, kẹ́ bẹ́ sí igbó. Àwọn tó ń bọ̀ wá ṣe interim, tó ń bọ̀ wá gbaṣẹ́ lọ́wọ́ yín, tó fẹ́ wá gbàjọba, wọ́n ń kó wọn bọ̀ láti UK, láti US àti oríṣiríṣi. Ta ló máa lead wọn? Who is their leader? Mrs. Dúpẹ́ Onítìrí Abíọ́lá Òbútúkẹ́.
Àdẹ́sọ́ pé gbogbo ẹ̀ dàrú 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 dàrú, ṣó tún dàrú bẹ́ẹ̀ yẹn? Ṣó dàrú ni? Kò dàrú náà. Ah, ìyá yìí try now. Ah, wọ́n try gan o. Ah, ẹ ṣe gan màmí. Ah, ẹ ṣe gan níbi tẹ́ bá dé, adúgbò níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Ah, at last apadà gba ilẹ̀ òmìnira.
Àbí?
Ah, ọjà olóníkálukú ni kó lọ o. Ẹ má lọ, ẹ má wá sílùú tèmi o, ẹ tẹ̀ má wá sílùú tèmi o, kó ní kálukú gbàlú ẹ lọ o. So wọ́n dẹ̀ lọ́wọ́ interim kọ̀ọ̀kan tó máa wà nílùú oníkálukú, àwọn interim yẹn ti wà ń bẹ̀, gbogbo àwọn chief of minister, chief of staff, gbogbo ẹ ti wà standby. Ẹjọ́ tó lọ, lẹ́ má dé lu mi o. Ah, ọ̀pẹ o wo àkónípẹ́.
Wọ́n ní tó ìyá Òbútúkẹ́ àti òmìnira 2022, wọ́n ní gbogbo ẹ̀yin followers wọn tẹ́ wà ní diaspora, àsìkò ti tó fún yín. Wọ́n ní kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ gborí lọ sí ilẹ̀ ibi tẹ́ ẹ gbà bọ̀. Mi ò rò wípé ilẹ̀ Yorùbá tí gbogbo wa jọmọ̀ yẹn, torí wọ́n wà l'under ní, wọ́n sì wà l'under Nàìjíríà. Ó ní kẹ́ ẹ má wá sí state tòun, ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ó nítorí mummy wọn ti gbà á. Kódà wọ́n ní àwọn ò mọ̀, wọ́n ní nísìnyí tó bá máa fi parí àwẹ̀ tí iléyá, tó bá máa ṣe iléyá, inú Yorùbá Nation ti tọ̀dọ̀ tiwọn òun náà ti máa ṣe. Tó ìwọ tí mo wá bá ní ọ̀rọ̀ tí mò ń bá ṣàlàyé ọ̀rọ̀ tí ọpọlọ yín jọ pé tọpọlọ wá jọ pé ká jọ mọ bó ṣe ń lọ, jọ nítorí Ọlọ́run, má má pẹ̀lú ọ̀bọ̀já wùrà. Ìwọ náà jókòó kó o rò ó, ta ni ẹni náà? Ó kọ ọmọ, ó kọ ẹni tó máa forí ọkà ọmú. Ẹ ó yà, ẹ má máa jẹ mí. Ikọ̀ ẹyọ kan péré tèmi ò like iná ọ̀rọ̀ yìí ni wípé kẹ́ ẹ máa wá máa lénu kiri lórí social media, máa ju voice note left, right, center, kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa kùn lórí platform yín, nínú group yín, kẹ́ ẹ máa dunra yín nínú inú tí ò dùn, tẹ́ ẹ̀ ń jẹ ṣúgà jẹ̀dí ní ọ̀pá yín yóò mọ̀ hàn yín lẹ́ẹ̀mọ̀fà. Àní ilẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ń sọ nípa èyí, ṣé ti ilẹ̀ Yorùbá tíatíá, ti gbogbo tíatíá tó wà ní Nàìjíríà, ìyẹn ló lè, ẹ ló lè. Kí ló dé tẹ́ ẹ lè lọ lé? Ẹ lọ sílé, ẹ lọ sílé, ẹ lọ kílé. Ẹ jọ, nígbà tẹ́ fẹ́ lé Mákindé báyìí, ṣé òkè irú Òbútúkẹ́ Ti US, irùngbọ̀n Òbútúkẹ́, òun náà ní interim governor Ogun State. At least wàá ṣàti ẹ̀dẹ̀ gboríwó Ogun State, kó o dẹ̀ wọnú ọ́fíìsì. Wọ́n sì ní ìyá Òbútúkẹ́ ti sọ wípé kọ́ má bẹ̀rù ọlọ́pàá, ẹni sójà tẹ́ bá rí, ẹ má bẹ̀rù anything tẹ́ bá rí inú ọ́fíìsì ní building yẹn, your governor's office. Wọ́n ní kẹ́ má hùkú worry, ẹ̀yin kan má lọ sọ̀ọ́sẹ́ sínú ọ́fíìsì àwọn governors, kẹ́dẹ̀ sọ fún wọn tẹ́ bá ti débẹ̀ pé, "You know what, àsìkò yín ti due. This is Yorùbá nation now. Ó yẹ dìde, èmi ni mo máa ṣe interim bẹ́ẹ̀." It's as simple as ABC. Kí ló dé tó wá jórí social media lẹ ti ń sọ? Kí ló dé tó jẹ́ inú platform yín, inú group yín lẹ ti ń sọ? Ó jẹ́ kó jẹ́ ní gbangba kájọ fojú rí báyìí yẹn là ń pariwo tá à ń sọ wípé ká ẹ wá ṣe. Ṣùgbọ́n ẹ nírọ́ ni, ẹ máa yí báyìí, ẹ yí báyìí, sá máa yí báyìí, yí báyìí, yí báyìí. Ẹ wá ní bàbá ńlá bàbá yín kọ́ ló ṣà ẹ. Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, ó sì máa kí bàbá rẹ̀. Èyí tí ó ṣe lára iṣẹ́ tó ti ṣe sílẹ̀, òun lòún wò yẹn. Ẹ rí bóyá ta lẹ́nu iṣẹ́ táyé fojú rí, ọ̀run gan fojú rí, ẹyẹ ojú ọ̀run rí, eku ní igbó gan gbọ́n pa, ẹja ní ibú gan sọ kùdùkùdù pé kí ló ń ṣẹlẹ̀ gangan ni. Wọ́n ní Ìgbòho ló ń dùn, Ìgbòho ògùn, Ìgbòho òòṣà, òun ló ń bọ̀. Ṣó ti rí bó ṣe wà nìyẹn? Ẹ bá wa gbé past tí yín jáde, ẹ jẹ́ ká rí past iṣẹ́ ìyá Òbútúkẹ́. A fẹ́ rí past iṣẹ́ ìyá Òbútúkẹ́ níbi tó ti ń ṣe awareness, tó ti kó àwọn ọmọ Yorùbá jọ. Ìyá ẹ lọ sọ ẹ̀yin ọmọ òmìnira, wọn ọmọ ya yín, wọn ọmọ yín, ẹ̀yin náà wọ ọmọ ilẹ̀ Yorùbá abẹ́yẹ òrí wọn ní organic crowd. Wọn lọ fowó bẹ̀ wọ́n o láíláí. Ó ti sú wọn ní wàhálà ilẹ̀ Yorùbá ti sú wọn, wàhálà Nàìjíríà sọ́rí ó ti sú wọn. Èyí lẹ́fi máa mọ̀ wípé a fẹ́ dá dúró. 1 billion, Tinubu ò lè ṣe náà dà. Ṣé Tinubu ti wá débẹ̀, tó bá ti sẹ́ èyí tó ti become president, ẹ wá máa níná 24/7? Gbàgbé òṣì. Ojú ọ̀nà títì yín tó ti bàjẹ́, gbogbo ẹ̀ á wá máa lọ sòsé, àbí ẹyọ ẹ̀kọ́ tó ti mẹ́hẹ̀ yẹn á wá máa lọ sòsé. Gbogbo everything tó ti bàjẹ́ yẹn láàrin ọdún 4 sí 8, àwa bá yín yanjú ẹ̀. Ẹ ẹ ẹ yanjú ẹ̀. Ẹ máa tanra yín àti díjú ká tó là ń sí 8 years á pé. Táyé yín ò bá sún sẹ́yìn, ẹ̀ lè kúrò lójú kan bí tẹ́ wà. A máa rí bó ṣe ń lọ. Tó ẹ̀yin ènìyàn mi, kí lẹ rò pé mo wí jàre? Mo wíre àbí mi ìwíre? Mo padà wíre majestically. Ẹ má gbàgbé o, ẹ bá mi comment àwọn nǹkan tẹ́ fi ǹjẹ́ faramọ́ awareness yẹn, ká tún continue awareness. Iṣẹ́ yẹn ń tẹ̀síwájú. Ìgbòho ti ṣiṣẹ́, ẹ jẹ́ káwa náà máa gbìyànjú. Àbí kí ló ní mo sọ? Àti ọdún tí wọ́n ti lọ bọ́ọ̀sì ilé Ìgbòho, tá ti wà lẹ́nu ẹ̀yìn látìgbà tó ti lé Ìgbòho kiri, ìjẹ́ tó rẹ́ anybody tó tún dàbí tiẹ̀? Kò sí. Kí wàá ní wèrè ìyá Òbútúkẹ? Ẹjọ́ àwọn media Yorùbá Nation home based media, ṣe bẹ́ẹ̀ rí wọn lọ́dọ̀ àwọn bàbá Akíntóyè ní Kútọ́nù? Ṣe bẹ́ẹ̀ rí Ìgbòho ṣá ń bẹ̀? Ọmọ ṣógúnṣógún, bàbá Akíntóyè, pẹ́ fún wa. Bàbá tíatíá, bàbá ọmọ tó pọ̀ gan ni, bàbá tó nífẹ̀ẹ́ àwọn ọmọ, tó nífẹ̀ẹ́ ìran ẹ̀. We love you dákú. Ṣe wá ráwọ̀ owó tọ́lẹ̀ kó jẹ́ yín àtòṣà wọ́n mi like ẹ̀ o. Ẹ̀ kó dáadáa o. Afẹ́kẹ́ ẹ wá kó, afẹ́kẹ́ kó jẹ nísìn, afẹ́kẹ́ ẹ máa swallow ẹ̀ nígbà tí ejò bá ti ń swallow billions ní Nàìjíríà. Bàbá Akíntóyè, òòṣà ẹ wá afẹ́kẹ́ ẹ má kó jẹ. Jíjẹ yẹn ti slow jù. Rírọ́ mi, ẹ rọ́ mi, ẹ rọ́ mi, ẹ ìrọ̀rùn lọ́bẹ̀ Magí. Ẹ máa rọ́ mi, ẹ rọ́ mi, kẹ́ rọ́ mi, kẹ́ rọ́ mi, kẹ́ rọ́ mi. Yes, ìyá Ògùntúkẹ́ di àfàdà Ọlọ́run. Débẹ̀ lójú bàbá Akíntóyè, òun làwọn ń bèsì tí wọ́n lọ bá àwọn bàbá wọn ń bẹ̀ yẹn. Wọ́n lọ bá àwọn bàbá tíátíá, bàbá ọlọ́mọ tó pọ̀ gan ni wọ́n. Ṣe bẹ́ẹ̀ rí wọ́n yẹn ń yọ̀ sí bàbá lọ́rùn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, question kan mo fẹ́ béèrè, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ibo ni ìyá Òbútúkẹ́ wà káwọn tiwọn náà kọ́ lọ ṣàlóyè abẹ́, àbí kò dáa ni? Ṣèbí wọ́n lọ kí àwọn Ìgbòho, bó tiẹ̀ jẹ́ ẹ ní Ìgbòho Kútọ́nù ní Sunday Kútọ́nù kò bàjẹ́, bàbá Akíntóyè Kútọ́nù kò bàjẹ́, ṣùgbọ́n àwọn èèyàn lọ bá wọn bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ti rí wọn, àwọn ọmọ wọn ti lọ ṣàlò wọn bẹ́ẹ̀. Ẹ̀rí bí bàbá ti yọ̀ sọ ọmọ, tínú bàbá dùn tán ráwọn ọmọ. Ẹ̀rí bí iná àwọn ọmọ gan ti dùn tán rí bàbá wọn. Àbẹ́ẹ̀rí? Ẹjọ́ tó rọ lọ́run, ìjọ wo lẹ́yìn náà máa lọ yọ̀ sí ìyá Òbútúkẹ́?
Lọ́rùn tẹ́jọ máa yọ fọ́tò báyìí tí fídíò àgbẹ̀ tí gbogbo wa rí. Tọ́ ẹ̀yin èèyàn mi, ẹ bá mi drop comment yín sí abẹ́ fídíò yìí. Má sì gbàgbé láti bá mi subscribe sí orí YouTube channel. Gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ má gbàgbé láti tan notification bell yín o. Ẹ ṣeun, ire o.